Wàhálà ń bọ̀ o, wọ́n fẹ́ẹ́ yọ ọba Kánò nípò. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀nà tí wọn yóò gbà mú àwọn jàǹdùkú adàlúrú kan tí wọ́n ń pè fún ìyọnípò ọba Alhaji Aminu Ado Bayero tí í ṣe emir ìlú Kánò. Lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 13 oṣù kẹjọ ọdún yìí ni wọ́n ní àwọn èèyàn náà tí wọn kò sì mọ ibi tí wọ́n ti ya wá ṣàdédé bẹ̀rẹ̀ ariwo pé àwọn ń fẹ́ àyípadà lórí ọba tó wà nípò, pé kí wọ́n pààrọ̀ ẹ̀. Lọ́jọ́ Ajé Monde ọjọ́ 14 oṣù kẹjọ ọdún yìí ni kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kánò Muhammed Gumel sọ̀rọ̀ náà fáwọn oníròyìn nílùú Kánò. Ó ní lásìkò táwọn ń ṣe ìfilọ́lẹ̀ ilé ìwòsàn àwọn ògo wẹrẹ Hasiya Bayero Pediatric Hospital tó wà lẹ́gbẹ̀ẹ́ ààfin ọba ìlú Kánò lọ́jọ́ Sunday ọ̀hún làwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá náà gbé wàhálà wọn dé. Ariwo gómìnà tuntun, emir tuntun, gómìnà tuntun, emir tuntun ni wọ́n náwọn èèyàn tí wọ́n lọ kó ara wọn jọ láti da ètò náà rú ń pa. Ó ní wọ́n mọ̀ pé ọba náà wà níbi ètò náà tí wọ́n fi mọ̀ọ́mọ̀ pariwo pé kí gómìnà Abba Yusuf yọ emir tó wà lórí ìtẹ́ kó sì fi ẹlòmíì sí i níwọ̀n ìgbà tó ti jẹ́ pé sáà ètò ìjọba tuntun ti bẹ̀rẹ̀, gómìnà tuntun ló sì wà nípò, kí emir tuntun náà yá a bọ́ sípò ni. Bẹ́ẹ̀ ni àhesọ ọ̀rọ̀ míì tún ń lọ kiri pé emir àná nípínlẹ̀ náà Sanusi Lamido Sanusi ni wọ́n ń torí ẹ̀ pariwo, òun sì ni wọ́n fẹ́ kó wá gorí ìtẹ́ baba ńlá rẹ̀ ọ̀hún padà. Gumel ṣàlàyé síwájú sí i pé ìlò ohun èlò ìmọ̀ ẹ̀rọ làwọn fi rí ìwọ̀nba díẹ̀ tọ́wọ́ àwọn bá lára àwọn jàǹdùkú náà mú. Wọn kò pe àwọn èèyàn náà síbi ètò tí wọ́n ń ṣe o, adàlúrú lásán tí wọ́n kàn rán ara wọn wá ni wọ́n. Àwọn èèyàn kan ni wọn yóò sì wà lẹ́yìn wọn tí wọ́n ṣagbátẹrù àwọn èèyàn burúkú ọ̀hún. A ti rí èèyàn mẹ́fà, ìmọ̀ ẹ̀rọ la lò láti fi mú wọn. A sì ń wo inú fídíò ọjọ́ ìṣẹ̀lẹ̀ náà, a kò sì ní káwọ́ bọ̀tán lórí ìlàkàkà wa láti mú gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìwà màdàrú ọ̀hún. Ipò tó níyì àti àpọ́nlé ní ipò ọba. Ẹnikẹ́ni tó bá wá ń fi irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣeré tàbí tó fẹ́ kó ẹrẹ̀ bá kì í ṣe ọmọ ìlú rere, ẹni ibi àti ọ̀tá ìlú ni, gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá ọ̀hún ṣe wí. Ó ní gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú bí wọ́n ṣe ń hólé ọba aláyé náà lórí àti àwọn tí wọ́n rán wọn níṣẹ́ lọ́wọ́ àwọn yóò bà. Tẹ́ ò bá gbàgbé, kò pẹ́ tí gómìnà tuntun Abba Yusuf wọlé ní Kánò ni wọ́n ló gbé àwòrán ọba tí wọ́n rọ̀ lóyè níbẹ̀ Sanusi Lamido Sanusi sí ọ́fíìsì rẹ̀, léyìí tó ń fi hàn ọ̀pọ̀ èèyàn pé ọba náà lòun ṣàtìlẹ́yìn fún. Láyé ìjọba gómìnà Abdullahi Ganduje tó ti di alága ẹgbẹ́ APC báyìí ni wọ́n yọ ọba náà dànù tí wọ́n sì fi Ado Bayero rọ́pò rẹ̀. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.